Sórí ètò Ojúkojú nínú Òṣèlú ní Kaftan TV Yorùbá, ìkànnì àtàtà fẹ́yìn aláfẹ́ ẹ̀yin olólùfẹ́ wa káàkiri orílẹ̀-èdè àgbáńlá ayé. Adéjọkẹ́ Bákàrẹ̀ lórúkọ ti tèmi. Mo kí àwọn brothers wa, àwọn sisters wa nínú ẹ̀sìn Islam, múmìnì àti múmìnà, wípé a kò gbáradì ẹ àbí gbáradì ṣe ni Barka de Sallah ẹ lọ́la báyìí à ń lọ sí yídì, tá bá dé, jollof rice, fried rice, àmàlà. Ẹ má gbàgbé o, àwa náà wà lẹ́nu iṣẹ́ ní ọ̀la. Oníròyìn ni wá, kò síbi tá à ń lọ. Àdẹ̀tún kan sisters wa náà ní ti kéde ẹ̀sìn Kìrìsìtẹ́nì. Báwo ilé ìjọsìn lónìí? Ẹ kí bàbá Jésù àbí ọ̀nkú Jésù ni. Ẹ akin káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò kíni Ojúkojú nínú Òṣèlú. Wọ́n ní kò ṣeé ṣe kẹ́yẹ fò kó fapá kan fò, dandan ni. Ẹ èmi àti ẹ̀mẹ̀wà mi, ẹ colour wa black and white. Black is beautiful. I'm proud to be black. Ẹ kí wọn.
Wọ́n ní tá a bá dógún ọdún, ọdún á pé ni. Bá a bá wá dọ́gbọ̀n oṣù, ó di dandan kí 30 oṣù kókò ni. Nídàá yìí 30 ọjọ́ sẹ́yìn la bá bẹ̀rẹ̀ kurukiri ẹ afẹ́ gbàwẹ̀ bíi pé kó má dé mọ́ ni. Ó ti wá dé tán bíi pé kó má lọ ni. Àwẹ̀ wá tán báyìí, ó ti wá Ó ti wá tà àwọn àjọsán.
Kó má lọ ń bo.
Ìyẹn náà ni mo fi ń kí wa káàbọ̀ pé ẹ káàbọ̀ sórí ètò wa. A dẹ̀ kí wa pé a kú ọdún, ẹ̀mí á ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Èyí ni mo fi ń kí wa káàbọ̀ sórí ètò wa tá a pè ní Ojúkojú nínú Òṣèlú, níbi tá a ti máa fọ̀rọ̀ jomi tó rọrọ̀ lórí ọ̀rọ̀ tó ń lọ lórí òṣèlú, èyí tó ti lọ sẹ́yìn, èyí tó ń lọ lọ́wọ́lọ́wọ́, pàápàá jùlọ èyí tó ń lọ lọ́jọ́ iwájú, tó dẹ̀ ní í ṣe pẹ̀lú ìbò ọdún 2023. Yọ̀mí lórúkọ mi, orúkọ mi ò yí padà.
Mo ṣe wọ́n ti gbàgbé ni. Yọ̀mí alẹ́ gbọ̀gbọ̀gbọ̀ kó gbàgbé orúkọ ẹ̀, kò ṣeé ṣe. Ẹ ní orílẹ̀-èdè Nàìjíríà lónìí àtàgbà ńlá ayé, ẹ má jà tàtàpọ̀ kọjá bó ṣe yẹ. Ìdí ni pé ohun tó kàn wá gbọ̀ngbọ̀n báyìí, òun ni ti orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n nílé báyìí láti ń kẹ́sọ̀ọ́ ròde. Ẹ̀ṣọ́ tá a fẹ́ kó lòde látọ̀dọ̀ mínísítà wa ni, láti ọ̀dọ̀ ààrẹ, dọ́dọ̀ mínísítà, dọ́dọ̀ gómìnà, dọ́dọ̀ àwọn kọmíṣánná, dọ́dọ̀ àwọn local government chairman, dọ́dọ̀ àwọn ẹgbẹ́ olóṣèlú pátápátá. Ẹja amúlẹ́lọ́kọ̀ọ̀kan báyìí. 2023, wọ́n fẹ́ dìbò lọ ilé agbára, àpáta agbára, ilé agbára, àpáta agbára. Gbogbo ọ̀tá fẹ́ díje tó náà nífẹ̀ẹ́ láti di ààrẹ, ìkan lára wọn àbí méjì àbí mẹ́ta lára wọn tó tiẹ̀ ń dùn mí gangan gangan gangan, ọmọ ti ń di, wọ́n ti kúrò ní student mọ́, wọ́n ti ń di married student báyìí, nítorí pé ASUU ń daṣẹ́lẹ̀ gbogbo gbà. Àwọn tọ́rọ̀ wá kàn dáadáa gbọ̀ngbọ̀ngbọ̀n láàrin wọn, wọn wá jùbà wà nù wọn, Chris Ngige wà nù wọn. Wọn náà fẹ́ lọ lé, wọn náà fẹ́ di ààrẹ. Ojú kí lẹ fi wò táyà bá di ààrẹ pẹ̀lú ètò wà ńlẹ̀ tán tí kò tán, àkóyawọ́ wàhálà àti ASUU àmọ̀pọ̀ jogún bá ní, ṣùgbọ́n yẹ kí àwọn gbójútùú sí i.
Wọ́n tẹ̀ wá nǹkan kan ṣe sí
i. Wọ́n àti ìrònú sí i.
Bóyá ká sọ pé Nàìjíríà, bóyá ohun tó ń ṣe wá ni ò mọ àyè ara ẹ̀ ni.
Ohun tó ń ṣe wá ò mọ àyè ara ẹ̀.
Wá ni ò mọ àyè ara ẹ̀ ni, àbí àwa la mọ ohun tó ń ṣe wá.
Bí nǹkan bá ṣe yàn.
Bẹ́ẹ̀ ni, méjì ni. Ohun tó ń ṣe wá, ó lè má mọ àyè ara ẹ̀. Ó jẹ́ pé àwa la mọ àyè, la mọ nǹkan tó ń ṣe wá. Torí pé tá a bá wo ibi tí a bá dé níwọ̀nba ọdún 7 sẹ́yìn báyìí, nígbà tí ìjọba tó wà lórí àlééfà yìí ń bọ̀, ìgbàgbọ́ ọmọ Nàìjíríà ni pé ah, tán bá ti lè dé báyìí, gbogbo nǹkan ti dẹ̀rọ̀. Ṣùgbọ́n bí tá a wá fojú sí,
ọ̀nà gbà bẹ́ẹ̀.
Wọ́n wá ní ọdún 8 4 àkọ́kọ́, wọ́n láwọn ẹgbẹ́ kan wọ́n ti jí owó kó lọ, wọ́n ti bàlújẹ́. Àwọn kan ń bi wọ́n àtàwọn tá a wà ní agboro yìí gbà yẹn pé bó bá wá fẹ́ yàwó kan tí ìyàwó yẹn ò ṣe dáadáa, kẹrù tó kẹrù tó lọ, Tó bá wá fẹ́ mi yẹn, wọ́n máa sọ fún ìyàwó tí ó ṣe fẹ́ yẹn pé, "Ah, má bínú, ó yẹ kí n ti máa fún ẹ lóúnjẹ bọ̀, ìyàwó mi tó kẹrù lọ yẹn."
Kò fẹ́ mi. Kò fẹ́ mi. Ó ti kó gbóúnjẹ lọ, ó ti gbé nǹkan dáná lọ.
Ìyàwó wa wòran lọ́dún 4, ọdún 4 wá pé ọdún 4 míì tún wá wọlé, ó tún sọ pé ṣé ká sọ pé wọ́n tún ṣe nǹkan ṣẹ́ ni. Tó mi sọ pé ohun tó ń ṣe wá, bóyá òun nǹkan ẹni ò mà yẹ ara ẹ̀ ní àbáwá la
Láàmà yẹ ara wa.
So ọdún 7 ó lọ báyìí, a wà lójú kan náà. Ọ̀rọ̀ ọ̀nà ó mẹ́hẹ, ètò ààbò Ayé ìgbà tí tó bá kódà tí o bá wà lọ́dọ̀ pásítọ̀ gan tó ń gbàdúrà fún ẹni tí o gbọ́dọ̀ díjú.
Ó mẹ́hẹ. Díjú kẹ̀.
Bá díjú jù.
Mọ́ṣáláṣí sì Wọ́n fún ẹlẹ́lọ́bà ní kó tó wọlé.
Ó wà mọ́ṣáláṣí. Kò ṣeé Ètò ẹ̀kọ́, ẹ wò ó, COVID dá wa dúró fún bí ọdún kan.
Oye bó bá tẹ̀yà kódà sínú ẹ̀ ní.
Wọ́n ń ṣe rádaràdá tó rádaràdá ni mo rí pa ń ṣe.
Ah, ẹ mọ abiyamọ gbọ́dọ̀ sọ tó lójú náà ọ̀rọ̀ náà.
Bẹ́ẹ̀ ni. Ọdún kan sọdún kan àbọ̀, a kàn fi gbogbo ẹ̀ ṣòfò, kò lórí kò lẹ́sẹ̀. Láàárín ìyanṣẹ́lódì wà, ìyanṣẹ́lódì àwọn olùkọ́ni káàkiri fásitì káàkiri látọdún tá a ti wà lẹ́nu ẹ̀, tá a ti gbọ́jú la ti ń gbọ́, tí gbogbo wa fi kàwé sí. Ṣé kò yẹ ká wá nǹkan kan ṣe sí? Kí ni ìṣòro wa? Ṣé ká wá lọ paráàlú òyìnbó kó wá bá wa ṣe ni? Tá a bá kọ̀ tá a lè ṣe fúnra wa.
So ó gbà wá lójú tì. Tá a bá ní ká wò lọ́tún, ká wò lọ́sì, àwọn olóṣèlú tó ń pariwo káàkiri sí àwọn fẹ́ ṣe gbá, àwọn fẹ́ ṣàgbọ̀n, ó yẹ ká máa bí wọ́n ni. Ọdún 7 tó lọ, ẹ sọ fún wa pé ẹ máa ṣe léyìí.
Ẹ ṣáà olóṣèlú tó ṣì wà ń bẹ̀ ń sìn.
Ẹ ṣe pé agbára tó ń jáde.
Wọ́n ti ẹ̀pọ̀ rẹpẹtẹ. Ọ̀pọ̀ rẹpẹtẹ, ọ̀pọ̀ rẹpẹtẹ.
Ó yẹ ká bí wọ́n pé kí lẹ ṣe fún wa lọ́dún 7 yìí tá a rán yín tẹ̀tẹ́lẹ̀, kí lẹ mú bọ̀? Ẹlòmíín wà ní stéètì ń bí kò rí nǹkan kan ṣe, ó tún fẹ́ lọ sí Àbújá. Bàbá tó wà létí ò fọmọ lówó oúnjẹ.
Ẹ jẹ́ ọmọ tó ti
Ṣé tó bá dàbújá?
Ṣé rí?
Ṣé yóò rówó fún yàn?
Wọ́n ò máa wòrán mọ̀ dáa o. Ṣé rí, tó bá ń ṣe ìlú mi, tó bá ń lé ìgbìmọ̀ aṣòfin, tó bá ń fi àfihàn ara lé ẹ̀rọ lómi bọ̀sẹ̀, ó ti sùn lọ lórí àga.
Ṣé wọ́n mọ ohun tó lọ sí ilẹ̀?
Ẹlòmíì, I supported the motion ní fọ́dún 8 tó ti wà ń bẹ̀. Fọ́dún 8. Ẹlòmíì ti wà ń bẹ̀ ní bóyá ó ti wà ń bẹ̀ bí ẹlẹ́ẹ̀kẹrin. I supported the motion ni kò tí ì sponsor bill kan rí pé ẹ dákun ládùúgbò tèmi náà, ẹ bá wójútùú ṣe lé ẹ bá ṣe lé, àfi kọ́ máa ní kọ́ máa jà sí constituency allowance, kọ́ máa bá rẹ̀ jà pé àlẹ́ ẹ̀yìn salary kan ò wọlé, Kọ́ máa pàdé ọ̀rọ̀ kínní kọ́ máa fi kún owó, àfikún wọn gbé mi sókè.
Ẹlẹ́ẹ̀karùn-ún ti wà. Wọ́n ṣàwọn Nǹkan báyìí ló ń ṣe wá o. Kò wọlé. Kọ́ máa fi kún owó, páàdì bẹ́ẹ̀, àfikún owó, Kówó lè gbé pẹ́ẹ́lí.
Ó dáa, ètò àbá tó wá wo tìmí náà lára àwọn tó náà fẹ́ díje, ẹ sọ̀rọ̀ ọ̀rọ̀ ààbò lẹ́ẹ̀kan. Tá a bá fẹ́ sọ nípa ọ̀rọ̀ ti kí náà pè náà, òfin, ẹ̀ka tòfin, Attorney General yín títí yín, ó ní òun náà fẹ́ ó fẹ́ di gómìnà, ó ló fẹ́ di gómìnà ní ìpínlẹ̀ tiẹ̀.
Tí gbogbo wa nìyẹn, ọmọ Nàìjíríà ní gbogbo wa.
Sábà sì tún gbàgbé ìkan lára àwọn tí wọ́n ń wà ní mínísítà báyìí, òun náà fẹ́ di ààrẹ.
Náà fẹ́ di ààrẹ.
Ìyẹn ni Uncle Rotimi Amaechi, tó yẹ pé ọ̀rọ̀ ti security drone fún ti ọkọ̀ ojú irin wa, wọ́n tẹ́ǹdì pé wọ́n fẹ́ gbé contract fún iléeṣẹ́ tó yẹ pé bàbá, ìyá àti ọmọ tí wọ́n ní ni wọ́n ní iléeṣẹ́. Wọ́n fẹ́ gbé contract fún wọn. Nígbà táwọn akẹgbẹ́ wọn níjókòó wa ní, "Ah, ọ̀gbẹ́ni, a lè gbé contract tó owó rọ̀bùrọ̀bù yìí fẹ́ni tí ò ṣerú ẹ̀ rí, àti pàápàá ìyá, bàbá àtọmọ ló ní iléeṣẹ́, a lè gbé lẹ̀." Nígbà tí jàǹbá wá ṣẹlẹ̀ tó wá parí, irú mo sọ fún mi pé nǹkan báyìí máa ṣẹlẹ̀, irú ọ̀nà fẹ́ di ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ dákun, ẹ bá ń fojú inú wẹ̀yìn ara ilé, kí lè rí sọ sí? Ẹ bọ̀ kàn sí wa, 09057012081. Ẹ mọ̀ fi àtẹ̀jíṣẹ́, ẹ mọ̀ fi ránṣẹ́. Yọ̀mí, kí lọ rí sí báyìí? Àwọn ó yẹ kó dà kún kójú òṣùwọ̀n láti di ààrẹ.
Kójú òṣùwọ̀n.
Ọ̀ tó wọ́n pé bàálù ti ìpínlẹ̀ tán ti jẹ gómìnà tẹ́lẹ̀, wọn náà gbé fò, kò tí ì padà wọlé. Wọn sì lè sọ pé ibi báyìí ló wà, ibi báyìí kọ́ ni òsì. Kí lójú ó dà pọ̀ máa wọn kójú òṣùwọ̀n.
Kójú òṣùwọ̀n níbo?
Ṣé kójú òṣùwọ̀n?
Kójú òṣùwọ̀n níbo? Torí nǹkan mi sọ síwájú nìyẹn pé ohun tó ń ṣe wá àmọ́, àbí bóyá ká sọ pé ohun tó ń ṣe wá ni ò mà yára ẹ̀ now. Èèyàn sọ pé ẹ fẹ́ gbéṣẹ́ àgbàṣe, ẹ wá gbé fún bàbá, ìyá àtọmọ tí wọ́n ní Ẹ wá ṣe yẹn lé ní Ó wá ní o sọ pé èèyàn máa kú.
Àwọn tán ní ilé kọ́, tán ní ilé iṣẹ́. Kejì. Èèyàn tó wá kú.
Tó wá kú.
Ó di méjì.
Wá tó wá jáde. Wà wá lọ bá ipò, wà wá di ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ó tún wá di ààrẹ.
Àwọn kan wà tó ń gbèdé èèyàn raná, tó bá kówó jẹ àbí tó bá ṣe ipò kankan tí ò ṣe dáadáa, kí làwọn yẹn ń ṣe?
Àwọn àtanáwó yẹn tó bá yá.
Iṣẹ́ wo ni wọ́n gbà?
Àwọn àtanáwó yẹn tó bá yá.
Fún wọn?
Ẹ má gbàgbé kinní kan tí Buba Marwa, Brigadier General retire, ajagun fẹ̀yìntì nínú iṣẹ́ ológun, ó ní lọ́wọ́ tá a wà yìí ipe gbogbo àwọn tó bá fẹ́ díje lọ́sìn ipò, ẹ mọ̀ yẹ, ẹ mọ̀ ṣe àyẹ̀wò àwọn ọpọlọ, Bóyá tán ti mú nǹkan ni àbí bóyá wọ́n ní pé bóyá yúsà ni wọ́n, àbí àwọn gan tà á, Bóyá ń lò ó àbí wọ́n ń tà á, kó má jẹ́ pé gbogbo owó àpò òṣùnà wa Nàìjíríà wọ́n fi mú nǹkan tán.
pátápátá Wọ́n àyẹ̀dí wọn wò. Ọpọlọ wọn. Má jẹ́ pé Àbá gan tà.
Àbí wọ́n fi ṣe
Mo wò pé ọ̀rọ̀ bàbá ti wá di pé a ti gbádìí yẹ tà báyìí, a ti wá fowó ra wó.
Ṣé ní ìta wà ní àbí ìta tó fẹ́ wọlé sí?
Ṣé bá a ti gbádìí yẹ tà tẹ́lẹ̀?
Láti fowó ra owó. Ìta fẹ́ ṣe é sì.
Àti ìwà tá a fẹ́ ra.
Àwọn náà la fẹ́ sọ fún lójoojú nínú ojúkojú.
Àwo wa tá a rà báyìí sí, ó ti di ẹyin méjì, ó wá pàpọ̀ ṣoṣo pé kan sóhun méjì.
Òun náà la fẹ́ Aláṣejù, aláṣejù.
ó wá tán bí òkú wa báyìí. Àti ìbàdí fi gẹ́.
Ẹ gbogbo ìgbà náà là ń sọ lórí ètò Ojúkojú pé pàápàá jùlọ àwọn àlejò tá a ti ń gbé wá, wọ́n sọ kinní kan fún wa pé kí gbogbo wa rí i dájú pé a gba káàdì ìdìbò wa, pàápàá jùlọ àwọn ọ̀dọ́. Èmi náà fẹ́ di ààrẹ.
Èmi náà jẹ́ ààrẹ.
A máa fi ṣe gbákejì.
Èmi náà jẹ́ ààrẹ, èmi náà jẹ́ ààrẹ.
Ọ̀dà náà, nítorí pé ìyàwó ààrẹ, nítorí pé ìyàwó ààrẹ wa ti ní gbogbo àwọn tó lọ jẹ ìrẹsì, jẹ gbogbo ẹ̀, ṣé iftar bí kí lẹ pé?
Ọlọ́kọ ló ló lórí. Iftar ni.
Wọ́n ní pé gbogbo yín pátápátá bẹ́ẹ̀ ṣe jókòó yìí, obìnrin ní kí wọ́n máa fi ṣe igbákejì yín nínú ọlọ́ọ̀kú gbà fún wa.
Igbákejì.
Ààrẹ lèmi fẹ́ jẹ, mi ò fẹ́ jẹ igbákejì ààrẹ ni àtọ́lọ́hún.
Kò sí ní tọ́lọ́run.
Kò sí tọ́lọ́run lè ṣe. Àwọn má rí di Elédùmarè.
Àwọn Liberia tẹ̀ ti ṣe irú ẹ̀.
Liberia ní ọ̀ Nàìjíríà, Liberia ò tó gbogbo population Liberia pé kò tó Ìbàdàn. Àwa má rí di ọba Elédùmarè ni, ọba náà ni olódù tó má rí nínú gbogbo tá a bá ń ṣe. Lórí ètò Ojúkojú lónìí, lálàáwù kùtùpáwù àti kọ́kọ́ ṣáná sí báyìí àti fẹ́ lójú fún yín díẹ̀, torí pé ọ̀rọ̀ ti òṣèlú 2023, bàbá mi ti mẹ́nu bà tẹ́lẹ̀. Àmọ́ tó ń ṣe wá ní àbá àlà àbá nǹkan tó ń ṣe wá ní ọmọ gbogbo ẹ̀ ló wọnú ara wọn. Ṣé ọ̀rọ̀ owó ló máa fà ẹ̀ ń tà sọ pé gbé bàálù tà ó lẹ́yìn òkú ẹ̀yìn kò rójú tí ẹ sọ̀rọ̀ education ẹ̀rọ ẹ̀kọ́ tó bá kọ́wọ́ rọ̀bùrọ̀bù lẹ̀ báyìí, torí 6.6 billion làwọn kan ti dìde báyìí pọ́n fẹ́ kó jọ fún Peter Obi, àbí?
Láti dàrẹ.
Láti di ààrẹ, 6 billion. Èmi ò bínú sí i.
Máa lé wọn káàkiri. Àwọn tó fẹ́ kówó lẹ̀bọ̀ náà ti rówó.
Àwọn ò bínú sí, àwọn ò bínú sí i. Lórí ètò yìí, àlejò wa kan ti sọ, ó ní gbogbo àwọn tí wọ́n fẹ́ jáde pẹ̀lú owó tí àwọn ẹgbẹ́ òṣèlú ń béèrè, àwọn tó ti ṣèjọba rí ni. Ó fọwọ́ sí àbó fọwọ́ sí 100 million, 40 million.
Kí lèmi tà tí ń fi rí 40 million? Kí ni ìwọ Àwọn náà ló lè rí, wọ́n á sì sọ ibi tán ti rí fún wa.
ọ̀dà 25 million. Wọ́n ti ní kí ni Yahaya Bello ti rà, gómìnà ní lọ́wọ́lọ́wọ́ báyìí ó ti rà.
Wọ́n sọ. Tí ò san owó oṣù fún àìmọye oṣù.
Ó ẹ fi yẹn kí ló kàn?
Kí ló aráàlú náà dẹ̀ máa tẹ̀lé.
Kò sí tó burú náà. Ẹ wò bínú sí ojúkojú. A nílò ìpolówó ọjà, a nílò ìpolongo, a nílò asọ́dun ọ̀rọ̀. Ṣẹlá bí mi ṣe wà, mo lè bá yín ṣe jingle tí màá bá yín tó dáadáa, ṣùgbọ́n ẹ̀rí ọkùnrin jẹ́ kí n ṣe fáwọn kan kó má di pé ẹ alágbínúgbẹ́dì ẹ̀ta àfòwòràwò lọ́rọ̀ jẹ́. Mi ní fẹ́ kó rí bẹ́ẹ̀, nítorí pé orílẹ̀-èdè Nàìjíríà, Yomi, bá kánlẹ̀ ká tó bọ́ sí, ká tó lọ sí agbára, ká lọ́wọ́ tán ní fún wa lọ́hùn bá kánlẹ̀.
À ń lọ sílé agbára, à ń bọ̀, a fẹ́ lọ polówó ọjà, a fẹ́ lọ sọ̀rọ̀ ajé. Tá a bá wọlé pẹ̀lú àwọn àlejò là á wọlé ẹ níbi tá a tún máa tẹ̀síwájú lórí ibi tá a bá dé lórílẹ̀ èdè Nàìjíríà àti ibi tá a rò pé à ń bá lọ. Kọ́lọ́njọ́ kó mú wa débẹ̀. À ń bọ̀ àti dé.
Bẹ́ẹ̀ ni o, à ń bọ̀. Ẹ kú kàlẹ́ lọ́dẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúkojú nínú òṣèlú. Gẹ́gẹ́ bí nǹkan tẹ́mi pẹ̀lú Yomi sọ kó tó di pa lọ sílé agbára, mo ní tí wọ́n máa padà wọlé, èmi pẹ̀lú àlejò lájọ máa kọ́ wọ́ọ̀rìn fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ wọlé. Ẹni báyìí o, àwájú wọn sáàrin, àjọ ọkùnrin sáàrin, àwọn obìnrin wa wà ní apá ọ̀tún àti apá àlàáfíà. Ẹ jẹ́ kí n fojú àwọn àlejò mi hàn ní ọ̀sán yìí, kí wọ́n kí ẹ̀yà ara ilé kan darúkọ wọn fún yín, kémi tó wá sọ atótónu ohun tí wọ́n bá wá sórí ètò Ojúkojú nínú òṣèlú. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ìkángun lọ́hùn lọ́hùn lápá àlàáfíà mi, àfiṣàwọ̀ obìnrin náà ni ẹ̀kọ́ bá a kára lé.
Ẹ káàsán o, ẹ káàárọ̀ o, ẹ káalẹ́ o, ẹ̀yin ará lé ní gbogbo ibi tẹ́ bá ti ń gbọ́ mi. Orúkọ mi ni Dábírà Olúwa Adéyínká. Mo jẹ́ alága fún ẹgbẹ́ òṣèlú SDP ní ìpínlẹ̀ Èkó. Ẹ ṣé púpọ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká bọ́ sí ti ara ọkùnrin ni pé ladies first after men, àbí? Okay, men first after ladies.
Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́, ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ wá, tí ẹ ti ń wò wá. Orúkọ tèmi, Ọlọ́pàdé Babátúndé ní orúkọ mi. Èmi ní igbákejì aṣagbátẹrù
Akọ̀wé aṣagbátẹrù.
Aṣagbátẹrù SDP, as assistant organizing secretary.
Nípínlẹ̀ Èkó àbí ní?
SDP in Lagos State.
Ní ìpínlẹ̀ Èkó. Ọ̀rọ̀ ẹgbẹ́ yìí, ẹgbẹ́ òṣèlú SDP, Social Democratic Party. Àwọn kan ti rántí ẹ ké ìsáramánù. Ṣé Hope la fẹ́ pélé náà bí?
Hope again.
Hope again. Ó dáa náà, ẹ jẹ́ ká gba bíbá ìwọlé. Ẹ̀yin ará ilé, ìta fẹ́ pẹ̀kẹ́rù, ta fẹ́ jíròrò lórí ó ní ọ̀rọ̀ ìfowóṣòṣèlú, ẹgbẹ́ òṣèlú àti olùdíje. Ṣó ti yé yín?
Ẹgbẹ́ òṣèlú àti olùdíje, ẹ jẹ́ ká gbà bí ìwọlé. Ẹ jẹ́ nǹkan bẹ́ẹ̀ látọ̀dọ̀ alága ìpínlẹ̀ ní ìpínlẹ̀ Èkó yẹn ti ẹgbẹ́ òṣèlú SDP nípa ọ̀rọ̀ pàǹfọwọ́ṣẹgbẹ́ àwọn olóṣèlú àti àwọn olùdíje, ẹgbẹ́ òṣèlú àti olùdíje, ǹjẹ́ ibi tí wọ́n ti papọ̀ ó wà ṣá nípa owó tí wọ́n gbé lé àwọn olùdíje?
Okay. Ẹgbẹ́ òṣèlú, owó òṣèlú, right, àti olùdíje.
Ẹgbẹ́ òṣèlú àti olùdíje.
ẹgbẹ́ òṣèlú Àti olùdíje. Àwa dúró gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú fún àwọn fún ẹgbẹ́ wa ní ìpínlẹ̀, bẹ́ẹ̀ ni.
àwọn ẹgbẹ́ yín, òṣèlú yín.
So tó bá nípa ọ̀rọ̀ owó tí wọ́n fi gba tó fi fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ àbí tó bá fi gba fọ́ọ̀mù tó fẹ́ fi jíde, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn owó tí à ń sọ̀rọ̀ nípa ìjẹ́ owó tí wọ́n fi ń tún ẹgbẹ́ náà ṣe, tàbí tí wọ́n fi ń tẹ àwọn ìwé tí a fi ń darapọ̀ mọ́ ẹgbẹ́, tàbí tí wọ́n fi ń ṣe ètò bí ibi tí wọ́n ti ń ṣe ìpàdé tá a mọ̀ sí bí secretariat, tí wọ́n fi ń maintain gbogbo àwọn Ìletò bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti àwọn òṣìṣẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Wọ́n fi bá darapọ̀ mẹ́gbẹ́ àti wọ́n fi gba fọ́ọ̀mù tó fẹ́ fi díje. òṣìṣẹ́ bẹ̀.
So àwọn nǹkan tí owó yìí wà fún nìyẹn, àti àwọn àmì ìdánimọ̀ tí a máa fi mọ̀ wípé ẹgbẹ́ wà ní Agbègbè yìí tàbí ní ìpínlẹ̀ yìí.
agbègbè yìí.
Àwọn nǹkan tí owó yẹn tó wà fún nìyẹn, bẹ́ẹ̀ ni.
Ẹ̀rọ lẹ́gbẹ́ látẹnu alága yẹn pé owó tí wọ́n gbà pé ó ní nǹkan tí wọ́n fi ń ṣe ìlànà ẹgbẹ́ ni. Kí n tó bẹ̀rẹ̀ lórí pé bóyá owó tí ẹ̀ ń gbà lọ́wọ́ àwọn olùdíje, báwo ni títí ń ṣe rí, ẹ jẹ́ kí n béèrè lọ́wọ́ aṣagbátẹrù ẹgbẹ́, kí ni àwọn ọ̀nà tẹ́ ń gbà láti rí i pé ẹgbẹ́ òṣèlú SDP ó di ìlú mọ̀ọ́ká gẹ́gẹ́ bí àwọn igi àràbà ẹgbẹ́ yòókù tá a ti ń gbọ́n pa wọn?
Ẹ ṣé. Àkọ́kọ́ náà, ẹgbẹ́ òṣèlú SDP ó jẹ́ òṣèlú tó láti wà tipẹ́ díẹ̀, tó dẹ̀ jẹ́ pé ní táwa ń ṣe lọ́wọ́ báyìí ni pé láti jẹ́ pé ó di ìlú mọ̀ọ́ká ni pé à ń kàn sí gbogbo àwa, látòrí àwa tá a jọ̀dọ̀ títí tí a fi tóbi dórí àwọn tó jẹ́ tá jẹ́ àgbàlagbà tí tó lè jáde, tó lè à ń kàn sí wọn. We call something one on one communication, pé bá ìfọ̀rọ̀jíròrò ìbára à ń bá wọn sọ̀rọ̀ ní ọ̀kan òjọ̀kan, pé láàrin là ń bá wọn sọ, a sì ń ṣe àwọn oríṣiríṣi nǹkan náà ní abẹ́lẹ̀ tó yẹ pé ní kòpẹ́kòpẹ́ gbogbo ẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní farahàn, tó yẹ pé àwọn èèyàn á lè máa rí pé tòótọ́ ẹgbẹ́ òṣèlú yìí ó ti mú ó rinlẹ̀, ó ti ń rinlẹ̀ tayọ Tàtẹ̀yìnwá, torí pé kí ni èyí tí a ta dúró lórí lé lórí ni pé àníṣe àkókò yìí tí a wà yìí, àkókò tó fún àwa ọ̀dọ́.
Ẹ lọ bá wọn jíròrò. tẹ́lẹ̀.
Látìgbà tá ti kéré láti máa ń gbọ́ pé àwa ọ̀dọ́, àwa la ṣáájú ọ̀la. And tá a bá dẹ̀ wò náà, tá a bá wò tá a ti gbà táwa ti wà lọ́dọ̀ọ́, tá a ti wà ní píníṣín, àwọn tó ń darí wa náà ló sì wà ń bẹ̀. So tá a wá ń ṣe ń sìn ni pé ẹgbẹ́ òṣèlú yìí, a fẹ́ kó jẹ́ pé à ń ṣiṣẹ́ lórí pé gbogbo àwọn àwa tá a jọ̀dọ̀ ká dìde, a sì ń fa àwọn àti ń bá wọn sọ̀rọ̀, gbogbo wọn ti ń darí padà wá pé ó yá, àkókò wa tó, àwọn ọ̀tọ̀kùn, kí gbogbo wa ká dìde, ká má fi iṣẹ́ wa pé ká má fi òṣèlú dá àwọn alájẹbánu.
Ká má dáadáa wọn.
Ká má dá wọn alájẹbánu, pé àkókò tó ń gbà tó bá sọ pé wèrè lèèyàn, ó ní kí wèrè máa ṣaṣíwájú ẹ, ó di dandan ìwọ náà ti di wèrè.
Ó dáa náà. Àwọn náà sọ bí èmi kọ, wọ́n ní wèrè, fools, àbí èdè Yorùbá ní fools.
Ask the fools to lay
Òun tó ẹ̀kú tó fẹ́ sọ nìyẹn, ẹ má ju òkúta láti ibi tẹ̀ wá yẹn. Fools nìkan tó mi nà ẹ̀ wọ́n ò pè ó pè ẹ̀ ó yẹ wá bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká wá lọ báyìí ní ti ọ̀rọ̀ ti ẹgbẹ́ òṣèlú tá à ń sọ yìí. Owó tí àwọn ẹgbẹ́ òṣèlú ń béèrè, alága ti yànnà náà kan tí wọ́n ń fowó ìṣe. Ẹ jẹ́ ká béèrè rẹ̀ ní inú ẹgbẹ́ títí yín àti gbọ́ iye táwọn ẹgbẹ́ yòókù ń béèrè fún. Bí èlò lẹ́yìn ń béèrè ní ìpele sí ìpele dé ìpele tó kéré jù?
Nínú ẹgbẹ́ SDP, ààrẹ orílẹ̀-èdè,
ẹni tó bá fẹ́ lọ.
Ẹni tó bá fẹ́ lọ fún ààrẹ orílẹ̀-èdè, 35 million. Ẹni tó bá fẹ́ lọ fún gómìnà Gómìnà ìpínlẹ̀, ìyẹn jẹ́ 16 million.
Gómìnà.
Ẹni tó bá fẹ́ lọ fún senate, ìyẹn jẹ́ 3 million. Ẹni tó bá fẹ́ lọ fún House of Rep, ìyẹn 1.7 million. Ẹni tó bá fẹ́ lọ fún state Assembly, ìyẹn jẹ́ 500,000.
500,000 yẹn náà kéré díẹ̀, àbí?
Bẹ́ẹ̀ni.
Ìyẹn owó oṣù èèyàn kan náà ni, kì í ṣe ti tèmi o. Ká máa rò pé ẹ̀ máa send text message pé ọmọ yín bímọ àfẹsẹ̀kùn, yẹn kọ́ ni tá à ń sọ. Ẹ jẹ́ ká gbé wọlé báyìí pàdé ti yànnà náà iye tẹ́ ń gbà yìí pẹ̀lú ipò torílẹ̀-èdè Nàìjíríà wà àti ẹgbẹ́ òṣèlú SDP. Ṣé ẹ lè pera yín ní akin tẹ́ ẹ tó gbangba sùn lọ́yẹ́, tẹ́ lè ta kàngbọ̀n pẹ̀lú àwọn ẹgbẹ́ òṣèlú tó kù? Tẹ́ bá lè ti tó bẹ̀, ẹ bá yànnà náà àwọn nǹkan tí ẹ ti là kalẹ̀ tẹ́ fi rí pé ẹ̀yin ti ẹ tó gbangba sùn lọ́yẹ́.
Ẹ ṣé gan. Mo lè sọ pé akin ni wá nítorí pé à ń pe kinní kan ní ìtàn. Ẹgbẹ́ yìí jẹ́ ẹgbẹ́ tó ní ìpìlẹ̀ tó dára gan. Òun náà ni ẹgbẹ́ tí a fi bẹ̀rẹ̀ ètò yìí táwa fi ń ṣe ìjọba lórí orílẹ̀-èdè yìí, ta fi la ogun ìjọba ológun já sí
níta wà yìí.
Sí ìta wa yìí tá à ń pè ní
Fourth Republic àbí
Fourth Republic or Fifth Republic bẹ́ẹ̀ ṣe sọ. Ó jẹ́ ẹgbẹ́ tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ nínú gbogbo àwọn tí wọ́n padà jẹ́ olórí ẹgbẹ́ ń bò míì, kò sí tí ò ṣe ọmọ ẹgbẹ́ yìí rí, ìyẹn ẹgbẹ́ SDP.
SDP.
Bẹ́ẹ̀ ni.
Ẹ bá ní sùúrù, ẹ bá dá tọ́mì ná. Ibi tí ẹ ti gbẹ́nu léyìn lẹ́ máa ti bẹ̀rẹ̀ tá a bá padà wá. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí wọ́n ní fún wa nílé agbára náà, torí pé ẹgbẹ́ tá à ń sọ̀rọ̀ èyí, wọ́n náà ní ìpìlẹ̀ ẹgbẹ́ ìṣèjọba àwarawa èyí tá a wà ń bẹ̀. Èèyàn kan tí ló ṣe ló fi ẹ̀mí ẹ̀ lélẹ̀, kì í ṣe bíi ti Jésù. Ẹ jẹ́ ká délé agbára káwọn nǹkan tí wọ́n ní fún wa lókè lọ. Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúkojú nínú òṣèlú. Àlejò mi sì wà ní agbára pẹ̀lú mi. Ẹ lápá láyà abala nǹkan tí à ń bá bọ̀, wọ́n máa tẹ̀síwájú nínú ẹ̀ báyìí nítorí pé ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀ ni wọ́n léegun aláré. Ẹ àlejò wa náà ní alága ti ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ SDP, alága ẹgbẹ́ òṣèlú SDP ní ìpínlẹ̀ Èkó, Dábírà Olúwa. Ọ̀nà náà ṣì wà ní agbára pẹ̀lú wa. Ẹ bá tẹ̀síwájú jàre, ìyá wa.
Tó bá dé orí àga inú ilé agbára tán, ibì kan náà ni wọ́n máa ti wá owó tí wọ́n ti kó yìí, wọ́n máa ti Kó padà síbẹ̀.
kó padà síbẹ̀.
Òun ló fi máa jẹ́ wípé ọ̀rọ̀ pé iná wa yóò ṣe máa ṣe bálabàla, títì tá à ń gbà rìn, wọ́n á gba contract ẹ̀, wọ́n ní ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan bẹ́ẹ̀. Iléèwé àwọn ọmọ wa, wọ́n á máa sọ fún wa wípé ìgbèsè kan ti wà nílé, ìgbèsè táwọn jẹ nígbà tó ń ṣe campaign tí wọ́n fi ń san owó fún, tó ń fún wa ₦500, tó ń ṣe rice, tó ń ta búrẹ́dì kiri, òun ni gbèsè tí wọ́n máa rọ́sùn tó bá dé orí àga àléfà yẹn. Òun la fẹ́ sọ wípé ẹ jẹ́ ká bá ká ṣe kó yàtọ̀. Wọ́n ń dúró dè wá náà, wọ́n ń retí pé kí làwa ọ̀dọ́ gógó fẹ́ ṣe tó fẹ́ yàtọ̀ sí nǹkan tí àwọn ń ṣe.
Wọ́n ní pé ayé retí ẹlẹ́yà, níbo lẹ fi tolúwa sí? Organizing secretary, pẹ̀lú ìlànà pẹ̀lú nǹkan tí alága sọ̀kalẹ̀ yìí ń sìn, organizing secretary, igbákejì lẹ jẹ́ fún wọn. Ǹjẹ́ lẹ́ẹ̀kan mo béèrè ẹni pé ojúkojú ẹlẹ́yọ̀ ẹ̀yọ̀ lẹ fi ń ṣe ìpolongo ẹgbẹ́ yìí. Àwọn àdúgbò bí èmi gẹ́gẹ́ bí ẹnìkan, yàtọ̀ sí pé ńgbà yẹn tí wọ́n ṣe ìdìbò Abíọ́lá, èmi ò rí ohun tó ń pè ní ohun tó kéré jù gẹ́gẹ́ bí ìdánimọ̀ ẹgbẹ́ yìí ní àdúgbò mi, grassroots, ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ìyẹn tó ń pè ní ẹsẹ̀ kùkú ló yẹ kẹ́ ti bẹ̀rẹ̀ àti fi hàn, pàápàá jùlọ ìpolongo ló máa mú mi lọ bẹ̀rẹ̀ pé manifesto yín, pé nǹkan tẹ́ ẹ ní lérògbà, ibo lẹ ti mú un dé, ẹsẹ̀ kúkú bo lẹ ti lọ, ìpínlẹ̀ mélòó lẹ wà lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí, yàtọ̀ sí pé ńgbà yẹn tán sọ.
Ẹ ṣe. Ní orílẹ̀-èdè Nàìjíríà bá ṣe wà báyìí ṣe sọ.
Ẹ̀yin náà lè ràn wọ́n lọ́wọ́ tẹ́ bá rántí.
A lọ sí grassroots bẹ́ẹ̀ ṣe sọ.
Náà láti lọ ṣe láti bẹ̀rẹ̀ sí ní bára wa sọ̀rọ̀. And nísìnyìí a ti wà láwọn ìpínlẹ̀ Èkó yìí sìn sọ̀rọ̀ mi yé, pẹ̀lú ògo Ọlọ́run àti ẹsẹ̀ wa ti múlẹ̀ lẹ́kọ̀ọ́ yìí.
Ṣe àmójútó àbábújá ẹ̀ tí rọgbọ́n dá sí tiwa. Mo kàn béèrè béèrè yẹn, mo pé ẹ̀ ti kọjá agbára yín. INEC ló lè sọ yẹn.
INEC ló lè sọ yẹn. Ara àwọn àfikún nǹkan tó ń sọ yẹn, ẹ kò kí ń ṣe gẹ́gẹ́ bíi pé party pé àwa ń bá àwọn èèyàn ṣe ètò yẹn. Àwa ní àwọn èèyàn tó wà ní àwọn ìletò tó yẹ pé ìletò tó yẹ pé kò sí ẹ̀rọ ayélujára, no, ètò ẹ bíi grassroots.
Word by Grassroots.
Tó yẹ pé bíi àwọn fóònù tí wọ́n fi lè ṣe, because at most of the àwọn nǹkan tí ìpìlẹ̀ tuntun tí wọ́n fi lélẹ̀ ní pé a gbọ́dọ̀ lọ online ká ṣe registration, ká wá mú appointment date tá a máa fi wá ní INEC. Gbogbo àwọn ìgbésẹ̀ yẹn, mo mọ̀ọ́mọ̀ tọ̀ ìgbésẹ̀ yẹn kí lè mọ̀ kí ni nǹkan táwọn èèyàn máa dojúkọ. Gbà tí mo máa fi dé INEC, wọ́n ní a gbọ́dọ̀ lọ sí online ká register, ká wá mú date ọjọ́ tá a máa wá padà wá. Kò ń ṣe gbogbo èèyàn báwọn ìyá ọlọ́jà, ìyá onígàrí lọ́ máa ní access sí irú nǹkan bẹ́ẹ̀ yẹn. So àwọn kan tó jẹ́ pé wọ́n kì í ṣe ẹgbẹ́ party, but wọ́n fẹ́ wípé kí election 2023 kó ní ìtumọ̀ rere, kó kẹsẹ̀ járí, wọ́n kóra wọn jọ, wọ́n dẹ̀ ń lọ lọ́jà sọ́jà, ìletò sí ìletò, àwọn grassroots. Wọ́n dẹ̀ ń sọ pé òkè, ìwọ tó bá mọ bó ṣe fẹ́ ṣe registration yẹn, wọ́n ṣe sensitization àti educational program yẹn káwọn èèyàn lè register, kán bá wọn book appointment date láti lọ gba PVC wọn.
Iléeṣẹ́ wa náà, àyè ṣí sílẹ̀, pàápàá jùlọ lórí ètò Ojúkojú yìí. Ẹgbẹ́ wa kábàá ìgbà ẹngbọ̀n bírèkà wa ká máa bá yín gbé fáwọn èèyàn kan wọ́n máa ṣe àní chájì owó púpọ̀, owó péréte báyìí òun la máa béèrè lọ́wọ́ yín. Ẹ jẹ́ ká fi eléyìí kún lórí tètè léyìí. Ẹ à ń sọ̀rọ̀ nípa owó, owó, owó. Òṣèlú ò ṣeé ṣe láì jẹ́ pé èèyàn náwó. Ẹ ó ní àwọn ìpele tí ẹ ti wà nínú ẹgbẹ́ yín báyìí. Àwọn tí wọ́n ti gba fọ́ọ̀mù, wọ́n ṣàmà níyì kan, bóyá láti ààrẹ o títí dé èwo níná ìjọba ilé aṣòfin ní ìpínlẹ̀, ó máa ti tó èèyàn mélòó báyìí tó ti di pé wọ́n ti gba fọ́ọ̀mù?
Mi ò lè sọ pé.
Ẹ ó yà nípínlẹ̀ Èkó.
Nípínlẹ̀ Èkó, torí pé ẹgbẹ́ wa jẹ́ ẹgbẹ́ tó ṣì ń dìde bọ̀, a lè sọ pé wọ́n ti àti kún ojú òṣùwọ̀n oyè àwọn tá à ń fẹ́ kí wọ́n gba fọ́ọ̀mù. A ṣe ń kàn sí àwọn èèyàn yìí pé ẹ dìde, ẹ wá gba fọ́ọ̀mù. Má wò ó pé o ò ń ṣe olówó tàbí ọlọ́rọ̀, tiraka láti gba fọ́ọ̀mù yẹn.
Ṣé ẹ lè sanwó fọ́ọ̀mù yẹn díẹ̀díẹ̀?
Kò ṣeé san díẹ̀díẹ̀.
Àmọ́ láti rí agbẹ́sàkóso Nàìjíríà lè béèrè.
Kò ṣeé san díẹ̀díẹ̀. Kò ṣeé san díẹ̀díẹ̀, ṣùgbọ́n ó lè ní committee of friends tí wọ́n lè raise the fund, tó lè bá kó ṣa owó jọ pé, "Ah, ẹni ìyá mọ́ ládùúgbò, ó máa ń ṣe dáadáa fún ará àdúgbò. Tí gutter bá dí, ó máa ń bá láì péjọba sí. Tí traffic bá wà, ó máa ń bá wa ṣètò kí ọ̀nà kó true fáwọn.
là.
Tí kò bá síná, ó máa ń bá wa rìnrìn ká lọ sí NEPA ká ṣe. Ẹ jẹ́ kí gbogbo àwọn ará àdúgbò yìí ńkọ́ ká gbárùkù ti ẹni kó rí fọ́ọ̀mù yìí gbà láti dìde fún." Àwa ọ̀dọ́ ń sọ wípé àwa gan a ní interest nínú àwọn tó fẹ́ gbé owó wá fún wa pé ẹ torí pé mo fẹ́ dìde, owó tí mo fẹ́ fún yín rè, ẹ fún mi ní support. Ẹnikẹ́ni ló lè dìde, ó lówó kò lówó, integrity la fẹ́ fi dìbò tó ń bọ̀ yìí.
Ẹ fẹ́ fi dìbò
Integrity ẹni yẹn, báwo ló ṣe ṣe sí, kí ló ti ṣe, láwọn nǹkan kéékèèké wo ló ti fi ṣe tó ti fi fọwọ́ tọ́ ọmọ orílẹ̀-èdè kan tá a mọ̀ wípé tá a bá lọ wo history ẹ̀, à á bá pé tó bá sọ̀rọ̀ bẹ́ẹ̀, á rí bẹ́ẹ̀.
Máa bá
Ó ṣàwọn tó máa sọ fún wa pé a máa rí bridge lọ́la, tàbáwọn ọmọ wa máa jẹ lunch ní break time ní nursery Àbáwọn tó ti graduate, wọ́n máa gba salary bóyá 5,000, tá a dẹ̀ rí nǹkan kan títí di èní.
Wọ́n máa jẹ oúnjẹ méjì.
Kò ń ṣe irú yẹn. A fẹ́ káwọn èèyàn náà gbọ́n wípé gbogbo àwọn tó ń sọ pé àwọn fẹ́ ṣe kinní yìí, èwo ni wọ́n ti ṣe rí, tí wọ́n ìlérí wo náà ti ṣe rí tí wọ́n ti múṣẹ Débi wípé ẹ fẹ́ wá gbọ́kànlé ìlérí tá a ti ń gbọ́kànlé láti bí over how many years tí kò dẹ̀ sí kankan tó ṣe é ṣe nínú ẹ̀.
Wọ́n ti mú ṣẹ. láti ọ̀pọ̀lọpọ̀ Ó dàbí pé ó ń ka Olúwa dábìrà lá.
Bẹ́ẹ̀ ni, tí kò tó yẹ pé
Dábìrà ló wà. Ìgbàlá, ẹni sùúrù, ẹni sùúrù. Ojúkojú ni ọ̀rọ̀ ti ọlọ́rọ̀ tí ń bọ̀rọ̀ bọ̀, eégún alárẹ̀ àti ṣaṣọ lójú eégún báyìí. Ẹ jẹ́ ká délé agbára, ká lọ wo nǹkan tán ní fún wa ń bẹ̀. Tá a bá padà dé, wá tẹ̀síwájú nípa ohun tí wọ́n ń sọ lọ́wọ́ ẹ̀, ká tó tó wá fi àfikún ìbéèrè kún. Èmi fẹ́ fi dá lójú pé èmi gba bursary ńgbà tèmi wà ní school. Ẹ má béèrè pé ọdún mélòó sẹ́yìn. Ẹ jẹ́ ká délé agbára náà.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúkojú lónìí, ọjọ́ kẹ́ni, ọjọ́ ìsinmi. A ti bẹ̀rẹ̀ ètò náà nìyẹn. Ká tó lọ sí ìdánidúró ráńpẹ́, ó ní nǹkan tí aṣojú ẹgbẹ́ òṣèlú SDP ní ìpínlẹ̀ Èkó tó ń bá wa sọ lọ, ìyẹn la fi bá lọ sílé agbára. Ní báyìí, mo ti wá dé padà sí ẹsẹ̀ tó gbẹ̀yìn, ìyẹn ni last block. Ìbéèrè tí mo fẹ́ béèrè, ẹ jẹ́ n kọ́kọ́ kọ́kọ́ fulẹ̀ lórí ìtàn sọ lọ kí n tó béèrè béèrè yẹn. Ẹni pé tó náà tó ń jẹ́ ẹ̀rẹ́ ẹ̀yìn wọn náà máa ṣe títì, a máa fún wa ní bursary, àbí a máa jẹ oúnjẹ mẹ́ta lójúmọ́. Ẹ fulẹ̀ lórí ẹ̀ kí n tó béèrè béèrè tèmi.
Ẹ wọ́n ní ohun lọ̀rọ̀ àbí ẹyin lọ̀rọ̀, tó bá ti bọ́lẹ̀ kò ṣeé kó mọ́. Wọ́n tẹ̀ tún máa ń pa òwe kan, àwọn máa ń sọ ọ̀rọ̀ àsọmọ kan wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tètè máa ń gbàgbé, but àwa wá fẹ́ fi dá wọn lójú pé a kì í gbàgbé, a máa ń tọ́jú, torí a rántí gbogbo àwọn ìgbà tí wọ́n ń ṣe ìdíje, gbogbo àwọn ìlérí tí wọ́n mú ṣe ń gbà pé tó tó jẹ́ graduate, ó lóye bursary tó máa gbà kó tó di pé oríṣẹ́ ẹ, ó lóye ẹ̀yin tẹ́fẹ́ fún ní empowerment program, àwọn ọmọ school wọ́n á máa jẹ lunch, hospital tá bá débẹ̀ báyìí ṣe ló máa dán yìnrìn, iná wa 24 hours ni, tí kò dẹ̀ sí kankan nínú ẹ̀ tí wọ́n rí ṣe. Train àbọ̀ tí wọ́n padà rí ṣe náà ló padà ti forí ṣọpọ́n kó tó di pé ọdún 8 yẹn pé. So kí ni wọ́n ti ṣe rí gan tí wọ́n ti ń gbogbo àdéhùn irọ́ àti májẹ̀mú tí wọ́n ń ṣe, ibo ló bára dé? Àwọn kan mo ti máa ń gbọ́ àwọn kan náà tá bá ń sọ̀rọ̀ wá ní ẹ àwọn olè tá ti mọ̀ ó sàn ju àwọn olè tá mọ̀ lọ.
Màlẹ́kà tá
Ṣé wá dáa kí a túbọ̀ máa kó ara wa, ká fọwọ́ ara wa máa fi para wa ni? À ń sọ wípé omi ó túmọ̀ sí pé à ń sọ wípé kò sí ìrètí mọ́ fún orílẹ̀-èdè, ká máa ṣáà bá lọ báyìí. Wọ́n dẹ̀ ń retí wa ní àwọn orílẹ̀-èdè tó kù pé àti ẹ̀ ń ṣe ni tí wọ́n ń súnmọ́ rárá nítorí nǹkan táwọn adarí wa ń ṣe. Èyí ni mo fi wá sọ wípé ẹ jẹ́ ká má dúró lórí àwọn ìlérí asán ìmọ̀ àwọn tí wọ́n fẹ́ sọ òkè dilẹ̀ lọ́jọ́ kan náà tí wọn ò dẹ̀ rí sọ dilẹ̀, tó yẹ pé ìdùnnú àwọn ọmọ orílẹ̀-èdè tó ń dìbò fún wọn gan àbí ìwúrí fún àwọn ọmọ orílẹ̀-èdè náà kò sí ní ọkàn wọn rárá. Wọ́n sọra wọn di ìjọba ológun tó wá gbádá, bọ́tà aṣọ ogun náà wọ̀ sábẹ́, tó yẹ pé a ò dẹ̀ lè bí wọ́n lè bọ́tà wá ìkan náà ni wọ́n á tún wá bá.
Káwá dìbò fáwọn.
Ní oṣù díẹ̀ sẹ́yìn sìn, wọ́n á padà wọ́n á máa kanlẹ̀kùn wa lẹ́yọ kọ̀ọ̀kan.
Wọ́n ti ń kàn báyìí.
Wọ́n bá wa fọlẹ̀, wọ́n bá wa gbálẹ̀. Má jẹ́ ká ṣe irú òṣèlú bẹ́ẹ̀ mọ́.
Wọ́n ti ń kàn báyìí.
Ẹ jẹ́ a ṣe òṣèlú tó yẹ pé nínú kọ̀rọ̀ yàrá wa, ọkàn àwa náà á balẹ̀ wípé tó bá di ọjọ́ ọ̀la, àwọn ọmọ wa, wọ́n á kí wa dáńsákì láì fowó ṣe. Kò sóye owó ta lè kò sí ò lè gbàrìbá kó bá nǹkan rere ń bẹ̀. Mo fẹ́ sọ fún gbogbo àwọn tó ń gba owó láti fi dìbò fún èèyàn kan, tó bá rí ọlọ́pàá tó ń gba ₦500, má bú mọ́, torí kankan náà ní kò sí yàtọ̀ nínú ẹ̀yin méjèèjì.
Ọlọ́pàá tẹ̀ gba ₦500.
Mo tiẹ̀ kan tiẹ̀ ₦100 ni.
₦100, 200.
So kò sí yàtọ̀ nínú ìwà àtọlọ́pàá tó ń gba 500. Kí wàá ní ìka tó ń nà sí pé ẹni bí ni ilé láti máa ń kẹ̀ṣọ́ ròde. Àwa fúnra wa gan, ẹ jẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀. Àwa là ń fún àwọn ará bíi lágbára. Tá bá padà ṣiṣẹ́ fún wọn, ta fún wọn lágbára, tó bá dórí ipò, o ò lè súnmọ́ géètì wọn. Kí wá láǹfààní bọ́? Lọ́wọ́lọ́wọ́ ìwọ́wọ́ wa lágbára wà láti determine pé nǹkan báyìí la fẹ́, tí gbogbo wa dẹ̀ jọ dúró tì, tí kò ń ṣe òṣèlú pé bóyá akówólẹ̀ akówólẹ̀. Ẹ bèrè question kan lọ́wọ́ mi kó tó di pé a kúrò. Ẹni ṣé àwọn olóṣèlú ti tẹ́lẹ̀ tàbí tọ́hún tí ṣòṣèlú rí, ṣé wọ́n lè darapọ̀ mọ́ ẹgbẹ́ wa? Mi ò mo rántí question yẹn. A ò wà biased láti sọ pé àwọn báyìí la fẹ́, àwọn báyìí kọ́ la fẹ́. Àwọn ìwé tèmi náà mọ̀ gẹ́gẹ́ bí ìwé ẹ̀sìn, ó ní ẹ jẹ́ kí èpà àti àlìkámọ̀ kí gbogbo wọn ṣe kíni, kí wọ́n jọ dàgbà papọ̀. Àwọn kan náà ti lọ sínú òṣèlú wípé torí èrò dáadáa tí wọ́n ní, ṣùgbọ́n gbà tán débẹ̀, nǹkan míì náà bá ń bẹ̀. Àwa ní sọ pé torí pé wọ́n ti darapọ̀ mọ́ wọ́n bá ya.
Wọ́n bá yà sá padà.
Àwa ní sọ pé torí pé wọ́n ti darapọ̀ mọ́ ẹgbẹ́ yẹn tí ò ṣe dáadáa, tó bá fẹ́ wọnú ẹgbẹ́ ìka wá sọ pé àní tẹ́wọ́ gbà wọ́n. Gbogbo wa náà kọ́ la pé gbogbo wa máa jọ gbárùkù tí.
Ẹ yán tí ẹ ṣe tó Le wọ́n ní pé gẹ́gẹ́ bí n tẹ́ sọ, èpò àtàlìkámà, a máa mẹ́nu bà yẹn nígbà tá a bá dé abala ti ọ̀rọ̀ ìyànjú láti orí ìtẹ́ mímọ́ Elédùmarè wá.
A máa fi ṣe.
Ṣùgbọ́n ní ìta fẹ́ béèrè sí ti fẹ́ béèrè lọ́wọ́ yín, ẹgbẹ́ òṣèlú SDP nípa ti ipò ààrẹ, ó ti tó ìyòpè mélòó tó ti gba fọ́ọ̀mù? Kò síbẹ̀ ṣe ń lè sọ ẹ àníkẹ́ dárúkọ, ṣùgbọ́n ti téèyàn mélòó tó ti gba fọ́ọ̀mù? Ìyẹn lákọ̀ọ́kọ́. Ìkejì ó ní pé Lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, ẹ ti sọ nípa àwọn manifesto àwọn ẹgbẹ́ yòókù. Kí ni manifesto ẹgbẹ́ yín fi yàtọ̀ sí tàwọn yòókù, àbí tó fi máa yàtọ̀ sí tàwọn yòókù?
Ìbéèrè àkọ́kọ́ tẹ béèrè ni pé ó ti tó àwọn tó farahàn tó fẹ́ sáré fún ipò ààrẹ Tí wọ́n ti gba fọ́ọ̀mù, tí mo lè sọ pé bóyá mo lóye sí, wọ́n á ti tó méjì sí mẹ́ta tí mo lóye sí Tó ti gba fọ́ọ̀mù.
tó farahàn wọn àti gbà á. tó ti gba fọ́ọ̀mù.
Nípa ìbéèrè kejì tẹ́ béèrè, ẹ ní Manifesto wa, kí ló fi yàtọ̀?
manifesto yín. Tó fẹ́ fi yàtọ̀.
Manifesto wa ó yàtọ̀ gan. Ìyàtọ̀ yẹn ló mú èmi náà tí mo fi darapọ̀ mọ́ ẹgbẹ́ yìí. Wọn ò sọ fún wa pé ọ̀sán máa dòru. Wọ́n sọ fún wa pé equality, mi ò mọ bí mo ṣe fẹ́ gbé kalẹ̀ ní Àpín dọ́gbadọ́gba, ríríra wa gẹ́gẹ́ bí Àparò kan ò ga jù kan lọ, ṣùgbọ́n a máa ní ẹni tó ń ṣe adarí wa tó dẹ̀ ní etí ìgbọ́ àti àyà ìgbàṣe sí àwọn ọmọ orílẹ̀-èdè yí pé ìdìbò ta fẹ́ lọ sínú ẹ̀ yìí, kí gbogbo wa pátápátá ká nípìn nínú wípé àwa la fà ẹ́ kalẹ̀, àwa la rán ẹ níṣẹ́, ni a ṣe fẹ́ gbé ètò kan kalẹ̀ tá à ń pè ní we sponsor.
Dọ́gbadọ́gba. àparò kan ga jù kan lọ.
Àwa la fẹ́ fowó wa sponsor ẹni tá a fẹ́ fi ṣe adarí orílẹ̀-èdè wa fúnra wa, kó má jẹ́ àwọn náà fẹ́ fún wa lówó pé ká sponsor àwọn. Òun la fi máa gbé ètò kan kalẹ̀ pé okay, bó ṣe ₦200 ló lè máa dá lóṣooṣù fún campaign tá a fẹ́ bẹ̀rẹ̀, bó ṣe ₦100 ló lè máa dá, tíjọba yẹn bá débẹ̀, tó bá dìjọba, kò ní jẹ́ ìjọba àwọn kan.
Á jẹ́ ìjọba gbogbo wa.
á jẹ́ ìjọba gbogbo wa pátápátá. A ṣáà ra recharge card sí orí fóònù wa tó yẹ pé most time kò sí nǹkan tá a fi ń ṣe ju ká fi wo Facebook, ká fi búra wa, ká dẹ̀ wo gbéborùn tó ń ṣẹlẹ̀ ní Instagram. A lè ṣe bẹ́ẹ̀ náà, ká sọ pé ẹni báyìí la fẹ́ fà kalẹ̀. Ó lè má lówó tó bẹ́ẹ̀, ó lè má nípò tó bẹ́ẹ̀, ṣùgbọ́n àwa la gbé kalẹ̀. Irú àwọn bẹ́ẹ̀ yẹn, wọ́n á wà accountable to the people. Tó bá jẹ́ àwọn tí wọ́n ti kó owó orílẹ̀-èdè pamọ́ yípa àwọn fẹ́ rán àwọn ọmọ wọn lọ kí wọ́n lọ ṣaṣojú wa, táwọn ọmọ wọn táwọn lọ bá débẹ̀, àwọn ni wọ́n á máa dáhùn fún wọn, ní dáhùn fáwa.
Wọ́n máa jábọ̀ fún wọn.
Ara wọ́n máa jábọ̀ fún ẹni tó rán wọn lọ síbẹ̀. Òun ni ètò yìí ṣe yàtọ̀. Ètò ẹgbẹ́ SDP, ẹgbẹ́ òṣèlú SDP pẹ̀lú Manifesto wọn, ó dúró fún ìṣọ̀kan gbogbo aráàlú pátápátá, wípé gbogbo ohun tó bá ti tọ́ sí aráàlú tó wà nínú constitution Nàìjíríà wa ni ìjọba yìí gbúdọ̀ rí pé òun mú lò pátápátá.
pẹ̀lú manifesto wọn. òun lò, òun mú ṣe. Ẹ jẹ́ ká fi lè kà ńlẹ̀. Ẹ̀yin ará ilé, ìbéèrè tèmi àti yín lẹ́ràn mi o. Àti ráwọn olóṣèlú, adájọ́ wà ń bẹ̀, agbẹjọ́rò wà nù wọn, ẹni tó ń ṣiṣẹ́ nílé ìfowópamọ́ ti wà ń bẹ̀, tó ti wà ń bẹ̀, tó yìí tó ń ṣe lọ́wọ́ ní ìjọba sáà tá a fẹ́ lọ yìí sìn. Àwọn òun lẹ́yìn ń fojú sùn gẹ́gẹ́ bí ẹ lè má dárúkọ, ṣùgbọ́n kẹ́tì ẹ̀ wo agbègbè wọn, bóyá àwọn tó ti ṣèjọba rí tẹ́lẹ̀ tó máa sọ wọ́n ní pé wọn ò ní òye, inexperience, ò lè wá ṣèjọba, bóyá àwọn yẹn ni ẹ̀tọ́ hàn tí ì ṣe rí lẹ́yìn máa fojú sùn pé ó yẹ kó wà ń bẹ̀, àbọ̀ tán ti ṣe, ṣùgbọ́n kí ṣe gbogbo wọn náà ní kàńdánù rẹ̀ sí àwọn tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn míì náà ṣe kojú òṣùwọ̀n tó jẹ́ pé wọ́n ṣe dáadáa. Ṣe èwo àwọn owó èwo lẹ̀ fojú sùn ó yẹ kó bọ́ sí ipò ààrẹ àti gómìnà àti ilégbèmọ̀ aṣòfin?
Ẹ lo phrase kan pé àwọn inexperience. A lè wo pé bí àwọn inexperience.
Wọ́n lè máa ní àwọn inexperience ni wọ́n.
wọ́n lè máa ní àwọn inexperience, àbí pé àwọn wo ni kí wọ́n ṣe. Àwọn tó lè ṣe aṣojú orílẹ̀-èdè yìí pọ̀ tí ipa àwọn ò lóǹkà. Kò dúró lé lórí portfolio wọn tàbí ìwé tí wọ́n kà. Ó dúró lé lórí integrity, ó dúró lé lórí consistency. Mi ò mọ bí máa ṣe pé.
Tó ẹ̀yin ẹ̀yà wa, a dúpẹ́ púpọ̀ lórí nǹkan tí ẹ ti bá wa sọ. Ẹ̀yin ará ilé, lórí ètò Ojúkojú lónìí nínú òṣèlú, ẹ ti gbọ́ nǹkan tí wọ́n sọ, pàápàá jùlọ tó dùn mọ́ mi nínú jù, wọ́n ní pé SDP àwọn fààyè gba oníkálukú láti darapọ̀ mọ́ àwọn, pàápàá jùlọ ìbá àjọ̀dọ̀ ni ẹ́, obìnrin tàbí ọkùnrin, àgbàlagbà, wọn náà tó fẹ́ kẹ́kọ̀ọ́ sí i láti ọ̀dọ̀ àwọn àgbàlagbà. Ẹ tó wá sọ nǹkan kan tó yẹ pé ó wú mi lórí jù. Wọ́n ní ẹlòmíì tó yẹ pé ó ti ṣẹgbẹ́ òṣèlú kan rí tó dàbí pé ó ti bá ìjákulẹ̀ pàdé níbẹ̀, pé àyè wà fún ọ láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú SDP. Ah, Ọ̀rọ̀ pọ̀ lówe kọ́bọ̀ láyé ìgbà kan ní ìwé kọ́bọ̀ lọ̀rọ̀ pọ̀ lù ẹ̀. Láyé òde òní, ìwé ₦200, 200 náírà, ọ̀rọ̀ pọ̀ dùn ẹ̀ o. Oríṣiríṣi ìròyìn tó kàn dé òun ló wà níbẹ̀ nínú Ojúkojú lónìí. Àlèrè jù báyìí lọ. Adúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin aráalé pátápátá. Oníyan yín ṣe, ọlọ́kà yín ṣe, àwa tí a tún ṣe náà tàgbé wa báyìí, àwa náà kú rọ́jú okun náà ni àti agbára, pàápàá jùlọ èkejì mi tàjọ máa ń ṣètò lórí ètò yìí, ìyẹn Yomi Ọláyọdé. Wọ́n kàn ṣe gààyà fún wa. Ọ̀rọ̀ ìlú náà ni wọ́n bá lọ kí ó lè dùn, kó lè nu gbọ́ngbọ́n nú, òun náà ni wọ́n bá lọ. Àlejò tá a tún fẹ́ bá pàdé lórí ètò, òun náà lọ ṣe àtótónu àtàtọ́kùn ẹ̀ kan fi pé obìnrin ní ìwọ́dúró délé kò mójútó àwọn àlejò wa, àwọn tó darapọ̀ mọ́ wa láti inú ẹgbẹ́ òṣèlú SDP. Àǹfààní wà fún gbogbo ẹgbẹ́ òṣèlú pátápátá láti darapọ̀ mọ́ wa lórí ètò Ojúkojú nínú òṣèlú. Ẹ̀hún tá a gbéyàwó lónìí náà, ohun tẹ́ ẹ bá ní sọ lórí ẹ̀, pàápàá jùlọ lórí ilẹ̀kùn gbaragada tí SDP tó ṣí kalẹ̀ fún gbogbo ènìyàn, ẹ lè kàn sí wa lórí nílé iṣẹ́ wa ń bí, tàbí ẹ bá ojú òpó ìdí ọ̀dọ̀ atọ́kùn ètò Ojúkojú, 09057012081. Ojú òpó ilẹ̀ máa pàdé bẹ́ẹ̀. Ẹ lè pè tàbí kẹ́ ẹ tẹ àtẹ̀jíṣẹ́. Ẹ tẹ́ bá ti wá pè, ẹ lọ tààràtà sí kíni àfihàn ara yín, èmi ní lágbájá àbí kíní kan. Ẹ fi àfihàn ara yín hàn tààràtà, kó má di pé à ń jara wa nítàn mọ́ gbàtẹ́ bá ń bá wa sọ̀rọ̀. A kì í torí àwíjàre kí tó ń tọ́ lẹ́nu títí ọjọ́ Sunday tẹ̀tún máa bá èmi yẹn jọ́ mẹ́jọ tẹ́ máa tún bá mi pàdé pẹ̀lú baálé ilé wa lórí ètò Ojúkojú. Ire àtayọ̀ tá a fi ríra lónìí, wọn náà tún máa bára pàdé àwọn àlejò wa náà, àdélébáre, arínàkórè, àkòyà ibi pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè. Ó dìgbà kan náà.